Bom dia para todos, meu saravá, meu macuiú, meu mutumbá, meu colofé, meu uli. Hoje vou cantar uma cantiga de Oxóssi em homenagem à nossa amiga, nossa irmã, a Dinorá da Bahia, faleceu ontem. E Olorum receba ela de braços abertos. Tá com Deus, minha irmã. Tá com Deus. Gente boa. Vamos lá. Arole bailaxi, aunxi oliomare. Arole bailaxi, aunxi oliomare. Arole bailaxi, aunxi oliomare. Arole bailaxi, aunxi oliomare. Omorode ode iyo, ọmọ ajati eyi, ìlú ọdẹ òrìṣà ìbò. Ajati eyi, ọmọrọdẹ ọdẹ iyo, ajati eyi, ìlú ọdẹ òrìṣà ìbò. Ajati eyi, ọmọrọdẹ ọdẹ iyo. Ajati eyi, ìlú ọdẹ òrìṣà ìbò. Ajati eyi. Olówó kòkè mi lọ́dẹ, kòkè mi lọ́dẹ àgànná ọdẹ ní pàpò. Ọdẹ àrólé kọ̀mọ̀rẹ́ kankan máa ń ṣẹ̀bẹ̀rẹ̀. Kòkè mi lọ́dẹ ní pàpò. Olówó kòkè mi lọ́dẹ, kòkè mi lọ́dẹ àgànná ọdẹ ní pàpò. Ọdẹ àrólé kọ̀mọ̀rẹ́ kankan máa ń ṣẹ̀bẹ̀rẹ̀. Kòkè mi lọ́dẹ ní pàpò, kòkè mi lọ́dẹ àpẹẹrẹ, kòkè mi lọ́dẹ ní pàpò, kòkè mi lọ́dẹ ọdẹ ìbò, kòkè mi lọ́dẹ. Ó kí àròdẹ kọ̀kẹ́ maior. A cantiga é uma homenagem à mãe baiana, Dinorá, faleceu ontem. Gostava muito dessas três cantigas aí. Vai com Deus, meu irmão. A você que não tá sabendo, da do Axé lá, da de Olinda lá, a mãe Dinorá faleceu.